Ṣe ti gbọ́ wípé ìfẹ́ afẹ́dìyẹ ò dénú? Àwọn Fúlàní wọ́n ti lọ kó ìrù ẹkùn. Àwọn Fúlàní àtàwọn ọlọ́pàá wọ́n pàdé àpò pọ̀ lórí àwọn ọmọ ìrù ẹkùn, àwọn ọmọ olóyè Sunday Igboho àtàwọn tí ò tiẹ̀ ṣe ìrù ẹkùn gan, àti àwọn tí wọ́n ṣe kíni, àwọn tí wọ́n ṣe ìrù ẹkùn àtàwọn ọmọ ìrù ẹkùn, gbogbo wọn lọ́lọ́pàá ń kó látara ẹ̀sùn tí Fúlàní fi kàn wọ́n. Kẹ́ máa wo ayékáyé tí Fúlàní ń jẹ ní ilẹ̀ Yorùbá. Gbogbo ohun tá a ṣe sọ ní pé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká pawọ́pọ̀, ká gba ìran wa, ká pawọ́pọ̀, ká ṣera wa ní ọ̀kan ṣoṣo, kí ìyà má bàa jẹ wá. Ní ilẹ̀ Yorùbá lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Fúlàní lórí láyà, Fúlàní tó ń fi ẹran jókòó. Ìjọ wo sì ní ìrù ẹkùn dé tí Fúlàní tí ó ń fi ẹran jẹ oko tó ti ń lo ọwọ́ agbára lé ìrù ẹkùn lórí? Ìjọ wo ní ìrù ẹkùn dé tí Fúlàní ti ń jẹ́ kó yé ìrù ẹkùn wípé àwọn làwọn nílùú, àwọn ní àṣẹ láti fi ẹran jẹ gbogbo oko ilẹ̀ Yorùbá? Mi ò gbọ́rú ẹ̀rí. Fúlàní tún tẹ̀síwájú, wọ́n ní ẹlẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé o látẹnu àwọn ìrù ẹkùn o, àwọn ọmọ olóyè Sunday Májàsọ́lá o. Kẹ́yìn ọmọ Yorùbá tètè bá wa ké sára lé tẹ́kẹ́, ké sára oko, kẹ́ tètè bá wa pín o, torí wọ́n ló ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o, bó ṣe ń bẹ̀rẹ̀ nìyí o, kí wọ́n má dẹ pápẹ́ burúkú fún wa o nílẹ̀ Yorùbá o. A kọjá àyè wa, a lọ sí ilẹ̀ Haúsá, a ní Fúlàní lára, a ní kí Fúlàní má gbáyé. Kí ló dé tí Fúlàní lóyún ìrù ẹkùn sínú? Kí ló dé tí Fúlàní ní ìran Yorùbá lára? Kí ló dé tí Fúlàní sọ fún ọmọ Yorùbá? Mi ò gbọ́ rí, ìyẹn ló shock mi. Tí Fúlàní sọ fún ọmọ Yorùbá wípé àwọn ní ẹ̀tọ́, àwọn ní àṣẹ, àwọn ní agbára láti lè wú nǹkan kí nǹkan tí àwọn bá rí nínú oko fún ẹran àwọn láti jẹ. Fídíò wà o, kẹ́ máa wáyé lóde. Fídíò wà o wípé àwọn ní ẹ̀tọ́, àwọn ní agbára, àwọn ní ipò láti wú nǹkan tí àwọn bá ti rí pé kíní yìí o, ó wà nínú oko o, ó ṣe jẹ fún màálùú àwọn o, àwọn ní agbára láti wú fún màálùú àwọn kó jẹ, tí ó dẹ̀ sí anybody tó ní àṣẹ láti yí àwọn lọ́wọ́ wò. Mi ò gbọ́rú eléyìí. Kí Fúlàní máa fi ọwọ́ lálẹ̀ lé ìran Yorùbá lórí, kí Fúlàní tún wá gbójú gbóyà. Ẹni sùúrù, kí ló ń ṣàwọn people iná? Fúlàní gbójú gbóyà, ó ló ń fi ọlọ́pàá kó àwọn ọmọ ìlú ẹkùn àtàwọn ará ìlú. Àwọn ọlọ́pàá náà dẹ̀ bẹ̀rù. Ẹ ṣèwádìí, kẹ́ wò síwájú, kẹ́ wò sẹ́yìn kó tó di pé ń kó àwọn ọmọ ìlú ẹkùn. Ṣẹ́rí pọ́tẹ̀ tí ń bọ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tó lè mú ọlọ́pàá ilẹ̀ Yorùbá, kì í ṣe ọlọ́pàá Kano, kì í ṣe ọlọ́pàá Katsina, kì í ṣe ọlọ́pàá Maiduguri, kì í ṣe ọlọ́pàá Àbújá o, ẹ gbọ́, kì í ṣe ọlọ́pàá Sokoto o, kì í ṣe ọlọ́pàá Kàṣàǹfà bíbọ́ ọlọ́ṣẹ́ ń pe bẹ̀yẹn tiẹ̀. Ọlọ́pàá ilẹ̀ Yorùbá nínú Ọ̀ṣun State. Ọlọ́pàá wo nílẹ̀ Yorùbá ló máa mú lòun ò mọ erin, òun ò gbóhùn erin? Ẹ̀yin èèyàn, ẹ má sùn, ọ̀tẹ̀ ń bọ̀ o. Ẹ má jẹ́ ká jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ti rí ìrù ẹkùn bíi threat. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ti rí ìrù ẹkùn bíi ohun tó ní wọ́n lára tí wọn ò fẹ́ nílùú, ṣùgbọ́n tí wọn ò lè gbé ojú jáde tán. Oh, Olúwa kú iṣẹ́. Wọn ò lè gbé ojú jáde tán, wọ́n fi ojú pamọ́, wọ́n ń gbénú òkùnkùn, wọ́n ń tafà sí ìmọ́lẹ̀. Ní àwọn tó yẹ kó jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ gba ìran ọmọ aládé kúrò nínú ìyà, ká jọ jà fún ẹ̀tọ́ wa, ká jọ jà fún ìran wa, wọ́n ń gbénú òkùnkùn, wọ́n ń tafà sí ìmọ́lẹ̀.
Èrò inú wọn sí ìran Yorùbá, pàápàá sí aṣíwájú wa tí í ṣe Sunday ọmọ olódò ẹ̀, tí í ṣe Sunday Ìgbòho, kò dẹ́rùn o. Gbogbo èrò wọn sí Chief Sunday Ìgbòho kì í ṣe èrò rere o. Gbogbo ìfẹ́ wọn sí ìlú ẹkùn kò dénú o, nítorí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò yẹ kó jẹ́ Ọ̀ṣun State tí olóyè ń lọ, tí bàbá yẹn lọ júbà bẹ́ẹ̀, tí bàbá yẹn fi ara hàn, tí bàbá yẹn ṣe ìfilélẹ̀ ìrù ẹkùn níbẹ̀, ní Fúlàní kan wá gbójú gbóyà, ní Fúlàní tó jẹ̀bi, ó jẹ̀bi, evidence pọ̀, evidence shock, evidence yapa, kó wá jẹ́ irú Fúlàní yẹn ló tún máa wá gbójú gbóyà, ló máa lọ kó ọlọ́pàá, kó wá máa kó àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ ìwé ẹkùn, táwọn ọlọ́pàá yẹn dẹ̀ máa ṣe, tí àwọn ọlọ́pàá yẹn dẹ̀ máa gbérù gbèsè yẹn. Ẹ jẹ́ a jọ gbọ́ látẹnu àwọn tí wọ́n ṣe kò kárí àlùwàlá ẹgbẹ́ ìrù ẹkùn nílùú Ọ̀ṣun State àtàwọn eyes witness gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ a jọ gbọ́. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi love.
Ní wákàtí yìí ni ààrẹ ní ìlú Èjìgbò, pàápàá jùlọ bí a ṣe ń wò wọ́n ní ojú ìwòran wa yìí, a rí wípé ní Èjìgbò Local Government, kí a tiẹ̀ sọ wípé ní ibi ilé àgọ́ ọlọ́pàá tó wà ní ìlú Èjìgbò kí ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àní kí ni tí wọ́n bá wá bí lọ́jọ́ òní? Ẹ dákun, ẹ ṣàlàyé díẹ̀ fún wa.
Kábíyèsí bàbá mi, adúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa, bàbá wa Commissioner of Police, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn.
Àmín.
IG, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Àkí gbogbo ọ̀gá ọlọ́pàá pátápátá, Ọlọ́run má jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́.
Àṣẹ.
Ọlọ́run má jẹ́ Nàìjíríà bàjẹ́ lápapọ̀.
Àṣẹ.
Mo kí bàbá mi Òsàmọ́lẹ̀ Chief Sunday Igboho.
Òòṣà.
Mo kí bàbá mi Chief Sunday Igboho.
Òòṣà.
Mo kí bàbá wa Jagaban Tinubu, ọmọ olódò dẹ. Ọlọ́run jẹ́ mi bàbá ogun. Ẹni tí a bá débí lónìí ni pé àwọn bàbá yìí dà, ẹ súnmọ́ bí. Àwọn bàbá yìí ni wọ́n pè kan ní ara àwọn commander wa ní Èjìgbò wípé Fúlàní da ẹran wọnú oko wọn. Fúlàní yẹn tó wá ń wú ẹ̀gẹ́, ó ń wú ìgbàdo wọn fún màálù jẹ, àwa ka mọ́ bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ ṣe fídíò rẹ̀, wọ́n mú wá sí gbòòrò, wọ́n rí ní rí pé ó lòun máa settle pẹ̀lú wọn pé ká má bàa sọ díjà. Wọ́n dẹ̀ settle láàrin ara wọn pẹ̀lú olóko àti Fúlàní. So mo rò pé láàrin yẹn ni wọ́n ti fún olóko, wọ́n fún olóko ní 200,000 àbẹ́lẹ̀ náà.
Ta ni olóko?
Olóko lélẹ́yìí.
Àwọn olóko náà lẹ́wọ̀.
Wọ́n fún wọn ní 150,000 yìí pé owó gbàmọ́bínú, wọ́n fi bẹ̀bẹ̀. So n tí wọ́n rí ni pé àwọn ẹrù ẹkùn, lẹ́yìn ìgbà tí wọ́n kú mẹ́tàn, tí olóko àti onímọ̀ọ́lù tí wọ́n Fúlàní tí wọ́n jọ yanjú ọ̀rọ̀ ara wọn, àwọn ọ̀rọ̀ ẹkùn ti bá tiwọn lọ. N tán rí láàárọ̀ yìí ni pé ṣe ni Fúlàní tó lọ load ọlọ́pàá wá láti máa sa gbogbo yẹn káàkiri.
Ṣé ń gbọ́ Lẹ́ni gangan ló ṣẹlẹ̀ o.
Lẹ́yìn ìgbà tóun gangan fúnra ẹ̀ ló ti gbà wípé òun fẹ́ san owó ìtanràn.
Tó ìkún ti sán ọwọ́ ti bọ́ta láàárọ̀ wà lọ kọ́lọ́pàá, ó fi ń kó gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ ọ̀rọ̀ ẹkùn tó wà nílùú Èjìgbò wípé àwọn lẹ́tọ̀ọ́ àti máa wú gbogbo ohun tó bá wà nínú oko láti máa fẹ́ràn àwọn jẹ. Ìdí nìyẹn táwa fi wá débì, káwá mọ tán bá rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́ làwa fi débí báyìí. Orúkọ mi Odòkun Abíọ́dún, State Commandant Ọ̀ṣun State, under baba Sunday Igboho sà tí mo jẹ́ Commandant Ọ̀ṣun State. So bàbá mi, Ọlọ́run ní jẹ́ kẹ́ parẹ́ láláì.
Àmín, àṣẹ.
Lálùbáríkà.
Ọ̀rọ̀ ọyàn bàbá wa Chief Sunday Igboho náà lẹ́ ń sọ. Àdúrà tí wọ́n sábà máa ń ṣe ní gbogbo ìgbà náà ni pé Ọlọ́run ò ní jẹ́ kó parẹ́. Wọ́n máa ṣàlàyé bẹ́ẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yin náà wá ṣe ń fojú wò, ǹjẹ́ ẹ tiẹ̀ wò wípé lóòótọ́ àti lódodo ẹ̀yin gangan ti testify sí nǹkan kan rí wípé àwọn Fúlàní darandaran yìí lóòótọ́ ni wọ́n ba oko àwọn èèyàn jẹ́, tẹ̀yin gangan ti fojú rí, yàtọ̀ sí pé wọ́n ní wọ́n pé?
Ẹ bàbá, yàtọ̀ sí pé èèyàn kan tiẹ̀ fẹ́ mú èfè gan n tó ní fídíò ni tó yẹ pé ńgbà tí wọ́n lọ bẹ̀, wọ́n tó ṣe fídíò rẹ̀ tí a lè send fídíò rẹ̀ sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí.
Yorùbá.
A ní fídíò rẹ̀ lọ́wọ́ tó confirm, kì í ṣe fake. Fídíò rẹ̀ wà ń bí báyìí. Gbogbo bá ṣe ń jẹ oko òun lélẹ́yìí tí a lè post ẹ̀ sí gbogbo ayé kí gbogbo ayé So bí wọ́n ṣe ń jẹ oko, bí màálù ṣe ń jẹ oko tí wọ́n ń wú ẹ̀gẹ́ ní oko olóko, tí wọ́n dẹ̀ ń wú fún màálù tí wọ́n jẹ, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
àwọn èèyàn rí.
Tá a jọ jí ọmọ orílẹ̀-èdè kan náà, ọmọ Nàìjíríà kan náà, tí ṣe wa ò papọ̀, Wa wọ̀ papọ̀, tí sọ̀rọ̀ sí wa ò papọ̀, tẹ wá sọ á di ẹ wá sọ á di káwọ́ òṣìṣẹ́ kẹyọ̀ wọn kéré iṣẹ́. Gbogbo ti ríru rẹ̀, gbogbo ẹ bá lóun kéré iṣẹ́ wa yọ parẹ́ lójijì. Tó ìdí nìyẹn táwọn fi dé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá, táwọn dẹ̀ mọ̀ pé ọlọ́pàá ò ní Ò ní gbàbọ̀dè.
Wọn ò ní gbàbọ̀dè.
Táwọn ọ̀pọ̀lọpọ̀ ò ní gbàbọ̀dè fún wa, torí tí wọ́n dẹ̀ ní sàbòsílẹ̀ lórí ọ̀dà yìí mi lójú débẹ̀. Àwa pẹ̀lú àwọn ọlọ́pàá ìkan náà ni wá, àjọ ń ṣiṣẹ́ papọ̀ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní gbàbọ̀dè. Wọ́n fẹ́ ìjọ fake tí wọ́n mú wá bí yẹn làwa wá defend fún wọn.
Orúkọ tèmi ni Prince Olúṣọlá Làbí Ògúndáre, aka Fọ̀rọ̀làgbà, bàbá ọgbọ́n, bàbá àmọ́, bàbá òye, láti orílẹ̀-èdè Côte d'Ivoire, ṣùgbọ́n alóore ọ̀fẹ́ láti wà pẹ̀lú yín níbí lọ́jọ́ òní tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹjọ nínú ọdún 2000 ó lé 2026 láwọn bí báyìí lọ́jọ́ òní. Elédùmarè ọba yóò gba gbogbo ògo. Ní tí mo wá ń gbìyànjú láti sọ fún wa gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni pé ẹ dákun, gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ dákun, láti sèvó kọ bàbá wa Sunday Igboho náà, ẹjá wa náà ká máa fi òótọ́ ọ̀nà ṣe. Ní ara ọkọ̀ tí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ tí wọ́n gbé fún àwọn security network Ìró Ẹkùn ní Ọ̀ṣun State, iná lẹ́ ń lórí ọ̀fẹ́ láti lè wò báyìí, nítorí pé ọ̀rọ̀ ẹnu bọ̀ kùkọ́, téèyàn bá ṣe nǹkan tó bá dáa, ó yẹ kéèyàn ó gbìyànjú láti lè sọ gbogbo nǹkan téèyàn bá sì ń ṣe nú ayé. Béèyàn bá ti ń fi òótọ́ ṣe, ó dá mi lójú pé ibi ọpẹ́ àtayọ̀ ìní máa já sí, torí pé gbogbo téèyàn bá fi òótọ́ ọdún ṣe, bọ́bá ní iwájú a sì lẹ́yìn, a sì fàbùkù kẹni tó dáwọ́lé. Àṣeyegi òsì fẹ́ni tí kì í sòótọ́, bonirọ́bà gbẹ̀gì kì í yé. Kọ́ wá lè dàbí ìgbà pé gbogbo nǹkan tí bàbá wa Chief Sunday Igboho náà tí wọ́n dáwọ́lé, tí wọ́n gbé kalẹ̀ gẹ́gẹ́ bí Ìró Ẹkùn Security Network yìí, kó lè bá a lẹ́yìn dáadáa. Èmi náà rọ̀ wá pé ẹ jẹ́ a máa fi òótọ́ ọ̀nù sí. Elédùmarè ọba yóò sì ràn yín lọ́wọ́ láti lè ṣe tẹ̀ ṣe. Irú Ẹkùn.
Now, ẹ̀yin bàbá màmá, òun lẹ gbọ́ yẹn o. Fúlàní fi ẹran jẹ oko Fúlàní, ọkà Fúlàní mọ́bẹ̀ pẹ̀lú evidence. Fúlàní gbà láti san 150,000 fún olóko. Fúlàní san 150 tán, Fúlàní ṣẹ̀ṣẹ̀ wá rin force. Ẹ̀yin tẹ́ ń wò mí, game wo ló play bẹ́ẹ̀ yẹn? Wọ́n ka mọ́kọ, ó fẹ́ràn jẹ oko, ọmú, ó gbà láti san 150, ó wá sanwó fọlọ́kọ tán, ó ṣẹ̀ṣẹ̀ wá rin force lọ sí police station. Ó wá lọ kó àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá náà dẹ̀ tẹ̀lé. Ẹ gbọ́, àwọn ọlọ́pàá tẹ̀lé láti wá arrest àwọn Ìró Ẹkùn àtàwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀ àtolóko. Ẹ wá wo òfin tó wá court. Ìjẹ́ ọmọ Yorùbá, ibi tẹ́mi lọ nìyẹn o, ìjẹ́ a lè lọ ṣe irú ẹ̀ ní ìlú wọn? A ti máa ń bira wa léèrè ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Kí ló fún àwọn people ní ìgboyà láti fi ẹran jẹ oko ilẹ̀ Yorùbá, kí wọ́n dẹ̀ dúró lórí wípé kò sí nǹkan kan tí baba ńlá kó ẹnikẹ́ni fẹ́ ṣe fún àwọn? Ṣé mo ohun tó jẹ́ kó agree láti san owó yẹn, kọ́ má ba lù, kọ́ má ba ṣe kọ́kọ́ fún sísan tó gbà láti san owó yẹn láti lè fi escape ara ẹ̀, kó lè padà lọ rí force wá pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá tiẹ̀ àtàwọn tó máa fún ní backup, kó tó di wípé ó máa gbójú gbóyà lọ police station, ó máa ti tọ̀ àwọn àgbààgbà wọn kan lọ. Ìjọ ọmọ Yorùbá ní àgbà nílé tó lè kọ̀yà fún? Ìbéèrè. Ìjà àwọn ọmọ Yorùbá, ìjà ní àwọn àgbààgbà ńlẹ̀ ta lè sá lọ bá tójú ogun bá lé, tó bá di bóòlò yá mi, tó di woro sí woro, tó di gbàgbós? Ṣé a ní àwọn bàbá ńlẹ̀ ta lè sá lọ bá? Ṣá láwọn àgbààgbà ńlẹ̀ ta lè lọ fẹjọ́ sùn? Ṣá ní àwọn èèyàn ńlẹ̀ ta lè fẹ̀yìntì? Ṣé àwọn àgbààgbà lé wa, ṣé wọn ò ti gbàbọ̀dè? Ṣé wọn ò ti jẹ́ dòdò tí wọn ò ní lè sòdodo? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣé wọn ò kì í ṣe kìkì ẹ̀gún? Ìbéèrè, ṣé wọn kì í ṣe kìkì ẹ̀gún tí a lè faratì? Fúlàní lómi nínú ọsàn, ó nígi lọ́gbà tó lè fẹ̀yìntì. Fúlàní ò fẹ́ kí èèrà ra òun.
Ó agree pẹ̀lú ẹ̀ṣẹ̀, ó gbà pé òun jẹ̀bi. Ó ti mọ̀ wípé òun láwọn bàbá ń gbẹ́jọ́, ṣùgbọ́n kó lè rí àyè lọ sílé lọ bá wọn, kó lè jọ pawọ́pọ̀ láti fìyà jẹ ìran Yorùbá. Ó gbà pé òun jẹ̀bi, ó gbà pé òun jẹ̀bi. Kò kóòtì fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn o, wípé nǹkan tóun bá rí nínú oko o, òun lẹ́tọ̀ọ́ láti fún ẹran òun jẹ. Kò bá wọn jiyàn ẹ̀, ó sanwó. Ó wá sanwó tó ṣẹ̀ṣẹ̀ wá lọ rí fọ́ọ̀sì wá. Àwọn ọlọ́pàá náà dẹ̀ tẹ̀lé. Àwọn ọlọ́pàá ọmọ Yorùbá ò kọ́kọ́ pé kọ́tẹ̀ wá ránṣẹ́ sí àwọn àgbààgbà tó wà bẹ́ẹ̀ pé Fúlàní báyìí wá fẹjọ́ yín sùn o, tí ẹ bá ní ẹ̀rí tí ẹ lè fi back up ẹ̀sùn tó fi kàn yín láti lè jẹ́ ká believe wípé irọ́ ló pa, ẹ kó ẹ̀rí yẹn wá. Wọn ò ṣe bẹ́ẹ̀ o, wọn ò ṣe bẹ́ẹ̀. Ṣe làwọn náà rin fọ́ọ̀sì lọ́tọ́ lọ kó àwọn èèyàn níbẹ̀. Wọ́n lọ kó àwọn ọmọ ìrù ẹkùn, wọ́n lọ kó àwọn tí ò ń ṣe ìrù ẹkùn. Nítorí kíni? Ìran Yorùbá, àfi kí gbogbo ọmọ Yorùbá pátápátá ká sowọ́ papọ̀ pẹ̀lú ìrù ẹkùn. Mo ti sọ̀rọ̀ yìí ní àkọ́kọ́, I'm saying it ní second time tí mo máa sọ lélẹ̀. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá lọ sowọ́ papọ̀ ká gbárùkù ti ọ̀rọ̀ ìrù ẹkùn. Ẹ jẹ́ kí ọmọ Yorùbá sowọ́ papọ̀ ká mú bàbá Tinubu dáadáa. Bàbá Tinubu gbọ́dọ̀ fún wa ní òmìnira títí wa kó tó kúrò ń bẹ̀ o. Ẹ̀kejì tí mo máa sọ̀rọ̀ yìí nìyí o. Mo mọ̀ pé a lot of people ní believe mi, ṣùgbọ́n àwọn tó bá ní àròjinlẹ̀ wá mọ̀ pé confam ní Lady K sọ. Kí ni confam ọ̀hún? Ni wípé tí bàbá Tinubu bá ṣe second time tó bá lọ, tí wọ́n bá dá ìjọba padà sọ́wọ́ Fúlàní, wọ́n máa close nǹkan tó ń jẹ́ ìrù ẹkùn. Ẹ̀ ní gbọ́, ẹ lọ kọ sílẹ̀. Àfi ká tètè wá solid foundation fún ìrù ẹkùn nísìnyí báyìí, ká tètè pawọ́pọ̀ gbogbo ọ̀nà tí a bá mọ̀. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn bàbá wa lókè, ẹ tètè bá àwọn bàbá wa sọ̀rọ̀ ọ̀nà tó bá máa gbé gbà pẹ̀lú President Bola Ahmed Tinubu, tó fi jẹ́ wípé tá a bá tiẹ̀ tí gba Yorùbá Nation lọ́dún 5 gan sísìn, ọdún 6 sísìn, kò sí nǹkan kan tó máa ṣe ìrù ẹkùn. Ìrù ẹkùn máa wà láti dáàbò bò wá. Ṣé mo pé nílẹ̀ Yorùbá of today, OPC ò dáàbò bo ọmọ Yorùbá o, Àmọ̀tẹ́kùn ò dáàbò bo ọmọ Yorùbá o, ìrù ẹkùn ló ń dáàbò bo ọmọ Yorùbá o. Ẹ rí ohun tí wọ́n ṣe fún àwọn Àmọ̀tẹ́kùn ni. Ẹ wo bó ṣe ń ju mọ́tò Àmọ̀tẹ́kùn ní òkúta, wípé àwọn ò fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ Àmọ̀tẹ́kùn mọ́. Èmi ní fídíò ẹ̀ lọ́wọ́ o, fídíò ẹ̀ wà o. Kẹ má rò bí náà ẹ tẹ̀ jẹ́ n play ẹ̀ fún yín, kó má dàbí pé irọ́ ni jàre, wọn ò jẹ́ ṣe bẹ́ẹ̀, torí ẹ̀yin èèyàn ẹ máa ń fẹ́ evidence. Ẹ̀ ń bọ̀ wá, one minute. Ẹ má bínú, fóònù yẹn ti lò, ìráyè charge látàárọ̀. Yes, ẹ jẹ́ play ẹ̀ fún wa. The only ẹgbẹ́ tí àwọn ọ̀bàyéjẹ́ Nàìjíríà bẹ̀rù nísìn, the only ẹgbẹ́ tó dúró gidigba fún ilẹ̀ Yorùbá, the only ẹgbẹ́ tí ó jẹ́ wípé ẹ̀rù ń ba Fúlàní àti àwọn ọ̀bàyéjẹ́, ẹ̀rù ń bà wọ́n lé lórí, is Ìrù Ẹkùn. Kò dẹ̀ sọ́gbọ́n tí Tinubu bá ṣe 4 years tó kù tó bá lọ, ọmọ wa bó ṣe máa close Ìrù Ẹkùn, nítorí pé kí ni? Wọn ò fẹ́ ìran Yorùbá fún ire, wọn ò fẹ́ ìran Yorùbá fún deliverance. Wọ́n mọ ọ̀nà tí wọ́n ń gbà láti fi ra àwọn tó bá fẹ́ jà fún ìran Yorùbá. Ọmọ Adéyẹmọ nìkan ni wọn ò rí rà. Ẹ gbọ́, wọn ò rí Sunday Igboho rà. Wọ́n dẹ̀ wá gbogbo ọ̀nà ṣẹ́yí àwọn ìka OPC gan, wọ́n á lọ pawọ́pọ̀ pẹ̀lú ìjọba tó bá débẹ̀ láti lè close Ìrù Ẹkùn, kọ́ máa gbọ́ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Àwọn ọmọ OPC ti bọ́ síta, wọ́n ti sọ wípé ṣèbí bàbá Tinubu tó wà níbẹ̀ ló jẹ́ kẹ́ máa pariwo Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn. Bàbá Tinubu fẹ́ẹ́ lọ tán, because ẹ̀yin kan máa ní àìrò wo ni Lady K sọ yìí, bí ìgbà tó ń ta wọ́n lólobó ni. No, Èmi kọ́ ni mo máa ta wọ́n lólobó. Wọn ò sùn, àwa làwa ń sùn. Àwọn ọ̀tá ò sùn, àwọn ìka ènìyàn ò sùn. Gbogbo ọ̀nà tí ìjọba bàbá Tinubu bá lè gbà láti lè má jẹ́ kí wọ́n gbé ẹsẹ̀ lé nǹkan tó ń jẹ́ ìrù ẹkùn lọ́jọ́ iwájú, wípé wọn ò fẹ́ gbọmọ́ ní ilẹ̀ Yorùbá, kí gbogbo ẹ̀yin àgbààgbà ká tètè lọ sọmọ́ bàbá Tinubu. Is the only group, bí ẹgbẹ́, bí ẹni tí tẹ́ bá ń pè wọ́n ni, tí gbogbo àwọn ìka tó wà ní Nàìjíríà bẹ̀rù lọ́wọ́ tá a wà yìí sìn, tí wọ́n dẹ̀ ń wò pé Tinubu á tó lọ, Tinubu á tó lọ. Àwọn ọmọ OPC, àwọn ọmọ àlẹ́ ilẹ̀ Yorùbá bọ́ síta, wọ́n fẹnu wọn sọ̀nà, wọ́n ní gbogbo ìrù ẹkùn, ìrù ẹkùn, ṣebí torí Tinubu wà bẹ́ẹ̀ ni. Tí Tinubu bá lọ tán, àáwọ̀ bẹ́ẹ̀ tó ṣe máa pariwo ìrù ẹkùn mọ́. Olórí wọn náà dẹ̀ fi style ó pálòwe fún wa. Ó lẹ́ni tó ń fò kiri tó dẹ́gbẹ́ sílẹ̀, ó lọ́ọ̀rẹ́ ìjọba ni o. Ṣe mọ̀ pé tí Tinubu bá lọ tán, Sunday Igboho ṣẹ̀rẹ̀ Fúlàní o. Ẹ má ní ọ̀rọ̀ wo ni Lady K sọ yìí? Ọ̀rọ̀ ìṣítí ni fún gbogbo ọmọ Yorùbá. Kẹ́ bá mi pín kiri. Ẹ jẹ́ ká tètè máa síra wa ní gbẹ́rẹ́ pàkọ́. Ẹ jẹ́ ká máa síra wa ní gbẹ́rẹ́ pàkọ́ láti sìn lọ, ká lè tètè mọ́nú odó tá a máa da òun lá sí, ká lè mọ bá ṣe máa ṣe ọ̀rọ̀ ara wa tí ojú òfin ní tiwa, tíyà òfin ní padà jẹ wá. Gbogbo èmi àti ẹ̀yin tájọ́ ń pariwo ìrú ẹkùn lọ́jọ́ tòní, tájọ́ ń gbé òṣùbà fún Ọlọ́run lórí ọ̀rọ̀ ìrú ẹkùn, ká má padà wá sunkún, kọ́ má padà wá fi lá wa lójú pé ó tán yín. Ìrú ẹkùn kan níjọba lòun ò fẹ́ gbọ́mọ̀ ẹ̀. Kò sí bí ìjọba Fúlàní ṣe lè gorí àlééfà nílùú Nàìjíríà yẹn, wọ́n á gbẹ́sẹ̀ lé nǹkan tó ń jẹ́ ìrú ẹkùn. Ẹ̀kejì tí mo máa sọ̀rọ̀ ẹ̀ nì, mi ò dẹ̀ dédé sọ, wọ́n lòye làgbà ń wò. Gani sọ, ó lẹ́ni tó ń fò kiri sí tó dá ẹgbẹ́ sílẹ̀, ọ̀rẹ́ ìjọba tó wà lórí oyè ni. Òun ò kí ń ṣe ọ̀rẹ́ ìjọba tó wà lórí oyè ń tòun. Nígbà tí ìjọba tó wà lórí oyè yìí bá lọ, ìjọba mi tó tún bọ̀, ṣé ọ̀rẹ́ lòun àti Sunday Igboho? Ìbéèrè o, ká lè mọ̀ wípé eléyìí ọ̀rọ̀ ìṣítí ni, ká fi mọ ohun tá a fẹ́ ṣe. Èèrà ò fẹ́ kòkòrò dénú o. Àwọn ọ̀bàyéjẹ́nu Nàìjíríà, wọn ò fẹ́ nǹkan tó ń jẹ́ ìrú ẹkùn o. Àwọn ọlọ́pàá kangan wà tó jẹ́ wípé eré ojú ni wọ́n bá rú ẹkùn ṣe. Màá dẹ̀ sọ reason fún yín. Ìdí ni wípé wọ́n mọ̀ pé àwọn iṣẹ́ míì táwọn máa ṣe, táwọn máa gba àbẹ̀tẹ́lẹ̀, tó máa gbowó èrú, tó máa gbé ẹ̀bí fún aláre, àre fún ẹlẹ́bi. Wọ́n mọ̀ pé nísìnyí, kí àwọn èèyàn gan tó sá lọ bọ́lọ́pàá, wọ́n á wá bó ṣe máa sá lọ bá ìrú ẹkùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kí àwọn èèyàn tó pe ọlọ́pàá, ìrú ẹkùn ló máa pè. Wọ́n dẹ̀ mọ̀ pé tó bá ti lè pe ìrú ẹkùn, ìrú ẹkùn máa yanjú ẹ̀ bó ti tó àti bó ti yẹ. Àwọn ò ní ráyè gbé ẹ̀bí fún aláre nítorí owó. So therefore, kì í ṣe gbogbo ọlọ́pàá Nàìjíríà nínú wọn dùn sí irú ẹkùn. Gbogbo ẹ̀yin tẹ́ bá rí ọ̀rọ̀ tí mo sọ, ẹ̀bí ọ̀rọ̀ onílàkàyè, bá ń ṣe ètò ìfún ẹlòmíì náà, kí gbogbo wa ká tètè máa ṣe kíni, ká tètè máa so ṣòkòtò wa kó lè, ká tètè máa múra sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ṣé rí gbogbo ohun tí a bá ń rí nísìn àbí àlàkọjá tá a bá ń fèsì nísìn yìí, atọ́nà ni o, ká lè fi mọ ibi tá a máa lọ ni o, ká lè fi mọ bó ṣe nǹkan tá a máa ṣe ni o. Ìgbésẹ̀ tí Fúlàní gbé láti fi ọlọ́pàá gbé àwọn èèyàn àti gbé ìrù ẹkùn, tí àwọn ọlọ́pàá dẹ̀ gbégbèsè tí wọ́n dìde. Ẹ̀yin màmá, bàbá, ẹ jí, ẹ má sùn. Ó yẹ kí lè ṣí wa níyè. Ẹ jẹ́ àwàrà tí wọ́n fi mọ́tò Àmọ̀tẹ́kùn dà. Ẹ bá like, ẹ bá love, ẹ bá share. Ojú òní ti gbogbo wa. Ìbàdàn ló ti ṣẹlẹ̀ yìí o, ní Sábó. Ṣé ẹ gbọ́ wà láàyè àwọn Fúlàní wọ́n attack mọ́tò Àmọ̀tẹ́kùn.
Wàlẹ́ wọ́n máa pa Àmọ̀tẹ́kùn ilé o. Ah, wàlẹ́ wọ́n máa pa Àmọ̀tẹ́kùn yìí. Ah ah ah.
Ẹ wo bá ṣe sọ òkò fámọ̀tẹ́kùn, ẹ wo bá ṣe sọ òkò fáwọn Àmọ̀tẹ́kùn, ẹ wo bá ṣe múra ìjà sáwọn Àmọ̀tẹ́kùn ní ìlú Ìbàdàn lélẹ́yìí o.
And as for Iyabo, you
Èwo la tún já sí?
Òun lẹ rí yẹn o, ẹ̀yin ọmọ Yorùbá, òun lẹ rí yẹn o. Ṣé eléyìí tó kí iye wá ṣí àbí kò ṣí? Tí Fúlàní mi bá jẹ president of Nigeria, ah, ibo ni Yorùbá fẹ́ gbà? Ṣé gbogbo àwọn Fúlàní ta ti ṣẹ́ lè kọ́nà, ta ṣẹ́ nìyẹn nígbà ètò ìṣèjọba bàbá Tinubu yìí, gbogbo wọn máa wu ìyẹ́ double double padà. Wọ́n máa wu ìyẹ́ double double ni wọ́n máa wù padà. Ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ jẹ́ ó kọ́ fi set ọjà ìwọ̀n ìṣẹ́rí ọjà yìí. Ọjà tẹ̀ ń wò lọ́wọ́ mi, níwájú Ọlọ́run àtìyàn, mummy mi kan lọ ni. Ẹ jẹ́ sáré sọ fún ìṣẹ́rí mummy yẹn. Nígbà tó pè mí, carton tí mo fi pack ẹ̀ rí. Nígbà tó pè mí, wọ́n ní, "Lady K," wọ́n send picture wọn sí mi, wọ́n ní kí n wò, kò sí cream táwọn ò tí lò tán. Mo ní, "Mummy, ẹ má worry, ẹ má làágùn jìnnà, ẹ gbà ọjà tẹ́ máa lò ní." Mo wá fún wọn ní face cream yìí, morning and night, pẹ̀lú ọṣẹ. Ẹ mọ̀ pé ọṣẹ tèmi náà fi ń wẹ̀ ní, ọṣẹ tí mo fi ń wẹ̀ ní for now, but mo fẹ́ change ẹ̀, mo tún fẹ́ confirm iṣẹ́ ọṣẹ mi wò. Èyí tí mo fi wẹ̀ tó sọ mí di bí mo ṣe dà ní. Actually, kò yẹ kí n change ẹ̀, but mo tún fẹ́ gbọ́ṣẹ́ product kan wò kí n lè mọ bí mo ṣe máa tún tà fún yín. Ṣé rí ọṣẹ bó ṣe wà yìí, mo ní 80% guarantee lórí ẹ̀, 80%. Mi ò fún yín ní 90, mi ò fún yín 100 o. Mo dẹ̀ tún lè fún ẹ̀yin tí skin yín bá soft dáadáa, máa fún yín 95%. Ó máa jẹ́ kẹ́ funfun. Ọṣẹ tí mò ń lò lélẹ̀, skin mi ní no filter. Mi ò lo filter, mi ò dẹ̀ lò all the time. Mo máa sọ fún yín pé gbogbo product tí mò ń lò sí body mi, mi ò kí ń lò all the time. Tí bá lò all the time, mo máa dàbí òyìnbó, mo máa funfun. Mo wá fún wọn ní ọṣẹ yìí, 300 ml ni mo fún wọn. This is 500 ml. Mo fún wọn 300, 5 ml. Mo fún wọn ní morning and night sí. Mo wá fún wọn ní lotion tó máa máa lò sí. Mummy yẹn ti send review sí mi, ó kọjá bẹ́ẹ̀. Àwọn ọlọ́tún wá pè mí lénìí, mo fi dáadáa tí mo wà láyé mi bọ́. Àwọn ní, "Lady K," àwọn ò fẹ́ kí product àwọn tán káwọn tó ní mi. Wọ́n ní bá mi send face cream yẹn méjì. Tẹ́ bá mọ èèyàn tí wọ́n ti refer sí mi, tẹ́ bá mọ iye àwọn tó ti sọ fún wọn pé kó jọ àwọn gangan ní kó bá wọn rajà, mummy ní rárá, fún ara yín ni ẹ lọ rà lọ́wọ́ ẹ̀. Kí ni mò ń try láti sọ fún yín ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, ẹ trust me, mi ní fún yín lòfo, máa fún yín ní perfect one. Ẹ̀yin kò sọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ skin yín, ẹ sọ fún mi. Yàtọ̀ sí mummy lẹ́ni ẹlẹ́ni, àwọn tó ti fún mi ní review, mi ò lè kà wọ́n tán, tó ti pè mí, tó ti fún mi ní review, tí wọ́n tuntun ti ń place order wípé àwọn ò fẹ́ kí product àwọn tán. Gbogbo ẹ̀yin mummy tẹ́ wípé skin yín ẹ ti skin yín ti wà discourage, ó ti ṣe kíní, ẹ pè mí, máa fún yín ní nǹkan tó máa regular skin yín padà. Ẹ dẹ̀ má gbàgbé bí mo ṣe máa sọ fún yín, skin tó bá ti ní issue kò easy àti treat. Ẹ máa ní sùúrù. Ẹ má expect pé skin tó bá ti damage kó sáré gbọ́ within one week. No. Irú àwọn skin bẹ́ẹ̀ yẹn, ó pẹ́ jù 10 days, ẹ̀yin náà ti máa mọ̀ pé yes, skin yín ti ṣe kí ni, ó ti ń change. Ẹ ti máa rí good result pé yes, ọkàn yín gan ti máa balẹ̀ pé yes, this is the product tí mo lè lò. Ṣebí 10 days ni, tó bá máa fi jù báyìí lọ, skin mi máa wà pa. So ó máa ń take èèyàn kéèyàn ní sùúrù, ó dẹ̀ máa ń take time láti fi tún skin ṣe tí skin bá ti ní issue, especially skin àwọn mummy mi. Ó máa ṣe kí ni, ó máa gbà yín lákòókò. Èmi náà ti go through ẹ̀ rí. Yes, mo ti go through ẹ̀ rí. Ẹ wo knuckle mi, sometimes ẹ máa rí knuckle mi, ó máa dàbí bọ̀ọ̀lì. Èmi ò tiẹ̀ kí ẹ̀mí ìráyè tiẹ̀ náà. Tí n bá ráyè tí knuckle mi, one week ni knuckle mi máa ṣe kí ni, ó máa mu. Tí n bá ráyè tiẹ̀, one week ni ó ṣùọ̀ fún mi, ó máa mu. But mi ní time ti tiẹ̀, mi lẹ́ni tó ń wò mí ẹ́, so kò kàn mí. Knuckle ẹlòmíì, kábíyèsí o, ó worst burúkú burúkú. Kò ń ṣe knuckle nìkan, gbogbo body. Tẹ bá wo knuckle mi, ẹ rí i pé àwọn ìgbà kan wà tó yẹ pé knuckle mi mọ́ gan jù báyìí lọ. Ìgbà tí mo ráyè tiẹ̀ yẹn, bí mo dẹ̀ ṣe pé yes, ó ti ṣe kinní, mo pátì, ọkàn mi ti balẹ̀ pé yes, mo ní treatment fún anytime tí bá ti ráyè, because Knuckle ó máa ń yí ẹran ọbẹ̀ yẹn yí, ó yí knuckle wa tẹ̀ ń wò yìí, ẹran ẹ̀ ó yí dákú, both hand knuckle àti tẹsẹ̀ ó yí, kò ń tètè gbọ́ ogun ẹ̀. Bó ṣe wà, ó máa ń jágùn. Ẹ lè lo nǹkan, lo nǹkan, lo nǹkan, lo nǹkan, lo nǹkan, kó má ṣiṣẹ́. That is knuckle for you. But tó bá ti gbọ́, ó ti gbọ́ nìyẹn. So bí knuckle mi ṣe wà yìí, mo ti mọ̀ pé mo ní nǹkan tó gbọ́, so mi ò worry. Ọjọ́ tí máa ráyè tiẹ̀, màá tún ṣe kí ni, màá tún rí tiẹ̀ rò. So kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ fún yín ni pé ẹ̀yin tẹ́ bá ń face àwọn difficult things pẹ̀lú ọ̀rọ̀ cream lílò, I know it's not easy because mo ti rí a lot of complaint, a lot of things. Àwọn tó ti fi thousands of naira, £500, $500 tó ti fi ra cream tó yẹ pé same thing náà, ẹ̀bùn náà ni, kò ṣiṣẹ́. But èmi sọ fún yín pé ẹ níná tó bẹ́ẹ̀ lọ́dọ̀ ti tèmi, ẹ dẹ̀ máa fún mi ní good review. Ọlọ́run mi gbọ́, ó dá mi lójú, mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Ẹ wo mummy tán ní product. Nígbà tí mo send ẹ̀ sí wọn, mo fẹ́ ro ẹjọ́ pa. Mo mọ̀ pé wọ́n program yìí, wọ́n mọ̀ pé àwọn ò bá wí. Ah, Lady K, mo ní mummy, ẹ má worry. Ó tún send the picture wọn sí mi kí n wojú àwọn. Mo ní ẹ má worry, ẹ̀yin mummy mi, daddy mi, mo fa lálẹ́ ilẹ̀ Oòduà, mo fi búra fún yín. Kò pé one week, màmá send the voice note sí mi pé Lady K, àwọn ò tí pé one week, àwọn tí ń tún ara àwọn wò. Mo ní ẹ má worry, àwọn lọ́ni set product kò tí ì tán lọ́wọ́ wọn. Wọ́n ti order mi, wá order double. Ike ọṣẹ kékeré lọ́ra tẹ́lẹ̀, nísìnyí ọ̀rà medium size, mo ní big size náà. Eléyìí ẹyọ kan ni mo fún wọn tẹ́lẹ̀, wọ́n ra méjì. Wọ́n wá tún láwọn tún wá ní kíní kan pé àwọn ní irùngbọ̀n, àwọn máa ń fọwọ́ jẹ́ dẹ̀ mọ́ pé irùngbọ̀n bí tẹ́ bá ti ń jẹ́, ó máa ń ta kókó. Èmi náà ní ibẹ̀ máa so, ó máa fún yín láwọn ewo títí tì báyìí. Èmi náà ní irùngbọ̀n, kọ́ ló ń ṣàánú àwọn obìnrin onírùngbọ̀n yìí. Ohun tí mo recommend fún wọn ni tí mo dẹ̀ sure pé ó máa ṣiṣẹ́, kọ́ ṣàrà máa bá mi fi pa ibi tó bá ti ń já irun yẹn, kọ́ máa fi pa, kò ní so, kò ní ṣe anything, ó confirm dákú. Face soap tó máa máa lò òun lélẹ̀. Face soap yìí, ó ti wà too powerful ju wọn. Òun mo lélẹ̀ ni mo ní kó máa lò fún face. Wọ́n dẹ̀ ti ṣàlàyé pé táwọn bá ti ń lò, àwọn rí ṣẹ̀gbọ́n, but mo ní no, ó ti wà too powerful fojú yín nìyẹn. Face yàtọ̀ sí face, ẹ go for this. Òun lélẹ̀ fi wà ń bẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní the product tí ẹ fẹ́ lò, tí ẹ fẹ́ lò tó máa jẹ́ kí skin yín kó gbá skin, ẹ pè mí, mo wà available. Ẹ wo bí bó bá jówó kékeré lẹ́ni, tẹ́ bá ti pè mí, Lady K, iye báyìí ni mo ní, báyìí mo ṣe fẹ́ kí skin mi wà, máa tà fún yín, ẹ dẹ̀ ní regret. Mo sọ fún yín, mo ní mo fẹ́ change ọṣẹ ìwẹ̀ mi, eléyìí ni mo fẹ́ lọ fún. Ṣẹ́rí ọjà yìí, a lot of people wọ́n request fún, ready made ni wọ́n request fún, wọ́n request fún. Èmi dẹ̀ máa ń like ọjà táwọn èèyàn bá ń béèrè, tó ń béèrè, tó ń béèrè. Tí n bá rà á, màá fẹ́ mọ orú tó ń gbé bẹ́ẹ̀ táwọn èèyàn fi ń ọ̀dẹ̀ gan. Òun mo ṣe fẹ́ switch sórí eléyìí sìn. Eléyìí báyìí sìn yìí, Malato soap. Eléyìí soap ni, eléyìí face soap, eléyìí body soap. So as from today, this is the one I will be using. So tí skin mi ò bá ti wá ṣá prápra mọ́, kẹ́ mọ̀ pé product tí mo lò òun ni. Tó bá tún wá ṣá prápra jù báyìí lọ, kẹ́ mọ̀ pé eléyìí ló yin pin. This is the one I will start using as from today. Èní tí mo ṣe fídíò yìí, ohun tí mò ń lọ fún sìn ni mo fẹ́ wò ó kí n lè mọ bí mo ṣe máa lè fi ọwọ́ ìsọ̀yà fún àwọn tí mo bá ń ta fún wípé ẹ fọkàn yín balẹ̀, ẹ máa funfun. Eléyìí báyìí sìn, ó ṣùọ̀ fún mi dákú, mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà. Yes, ẹ lè lò without cream, tẹ́lẹ̀ máa rí iṣẹ́ bó ṣe wá wà. Mo tún ti wá ní another one tó tún wá strong jẹ́lẹ̀ lọ. Mi tẹ̀ nídàá ti confirm ẹ̀ because mo mọ̀ pé yes, iṣẹ́ yẹn dùn, ó dùn, ó ta. Irú yẹn sì mi ò gbọ́dọ̀ lò pẹ̀lú bí mo ṣe wà yìí o, kí n tún wá lò within 5 days. 5 days ni mo sọ. Tí n bá lò product mi náà ni o, tí n bá lò within 5 days, ọmọ màá dóyìnbó tán. Ẹ béèrè pé bó ló ṣe jẹ́ Lady K. Ọlọ́run rí mi, mi ò lo filter, natural lele, natural skin, natural face, no filter. So mi ò gbọ́dọ̀ tẹ́rí sí yẹn pé à jẹ́ kí n lo iṣẹ́ mi wò náà, má ti lọ funfun jù. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní strong skin, tí skin yín thick dáadáa, tó strong, àwọn ni máa recommend second product mi fún. Second product mi, àwọn ni màá recommend ẹ̀ fún. Nǹkan tó ń gbénú ẹ̀ ní bó dẹ̀ ṣe wá, ẹ̀ lè lo tán 2 months because ó ń foam dáadáa. Ẹ kọ́ra máa fi pa skin yín kẹ́ tó wẹ̀. Ẹ̀yin mummy, ẹ wò, ẹ wò mí, ẹ tún mi wò, àṣírí yẹn lélẹ̀.
So now I'm going for this láti lè fi gbọ́ iṣẹ́ wò, because àwọn èèyàn rush ẹ̀ gan. Mo dẹ̀ fẹ́ mọ ohun tó wà nínú rédíò tó ń dún táwọn èèyàn fi ń rush ẹ̀. So tẹ́ bá dẹ̀ wo product mi náà, a lot of people tí mo ti ta product fún, kò sí ẹni tí mo ta ọṣẹ yìí fún. Ọṣẹ yìí ti tán lọ́wọ́ mi tẹ́lẹ̀, mo ẹ̀ṣẹ̀ tún ṣe mí ni. Kò sí ẹni tí mo ta ọṣẹ yìí fún tí wọn ò pè mí padà láì tí lo ìtí wọ́n lò tán tí wọ́n ti order fún ìmí. Wọn ò tí lo ìtọ́ rà tán, wọ́n ti order ìmí sílẹ̀. Nǹkan tó ń pè wípé nǹkan ṣiṣẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn products lóríṣiríṣi, one minute please. Hi, I am coming, please, I'm coming. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn products yẹn, ẹ gbá mi láago. Ẹ̀yin mummy mummy, ẹ má wàá tún wá gbàgbé pé nísìnyí a ti ní ẹja lady fish, ọ̀bọ̀kún, abo, ẹja ọsàn àti catfish. Gbogbo ẹja sì ó ti kún store wa. Our store is full for fish. Tí ó bá ṣe pé àwọn customer tó dé tí mo fẹ́ attend sí, bí ìbá sáré ní kí n gbé kámẹ́rà wọlé kí wá lọ fi wọ̀nyí pé kẹ́lẹ̀ wọ́n pé yes, ẹja ti wà. Mo ní àwọn ẹja kan tóbi tó yìí, kò ju méjì méjì ẹ̀ lọ tí mo pack. Àwọn ẹja yẹn tó yìí, àwọn ẹja yẹn ń sìn. Àwọn tó bá máa rà á sí, tó bá ti jẹ́ Amẹ́ríkà, fi kí n gbowó shipping because ó wúwo. Àwọn ẹja ọ̀bọ̀kún, ẹ̀yin náà mọ̀ pé ọ̀bọ̀kún máa ń wúwo, bùbùbù ló máa wúwo. So tó bá gbé sí scale báyìí, ó máa já scale. Tútù ni mo pack àwọn tó tóbi báyìí. Àwọn tó jù báyìí lọ, mo pack wọn ní mẹ́ta. Àwọn míì, mo pack wọn ní four. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yin mummy mi, ẹ kàn sí mi, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn ṣe àánú wa náà ni, àánú máa ló fọhùn bàbá agbára mi máa kọ́ Èdùmàrè. Àwọn ṣe àánú, ọṣẹ àrọ́bí, ọṣẹ ìṣẹ́gun, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀yin tẹ́ bá ní the special counsel fún spiritual, you are free to contact me. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò pé okay, Lady K kéré sí mi, kì í ṣe irú Lady K, okay, no problem, kò sí wàhálà. Àdúrà gbogbo wa jọ máa gbà lórúkọ Jésù, àní ṣàṣetì. Ẹ kí ló tún kù sí máa polówó àwọn nǹkan irun lọ́lọ́kanòjọ̀kan, àwọn jewelries, gbogbo ẹ̀ ó wà available. Mo dá àwọn customer dúró. Ẹ ṣé gan, ẹ bá mi like, ẹ bá mi love, kẹ́dẹ̀ ṣe kí ni, kẹ́dẹ̀ bá mi share. Ó dàbọ̀.